Wọ́n náà ti fẹ́ máa sọra wọn jẹ, wọ́n náà fẹ́ máa jẹ gàba lé ilẹ̀ Yorùbá lórí.
Ọba lẹ́fà. Wọ́n sọ náà sọ wá nù. Ní ìsìn ìtàn wà tó bá wá kí sí gbogbo Fúlàní. Ká má gbọ̀rọ̀ àwọn ẹnì kankan, ẹ̀ka bẹ́ẹ̀sì èèyàn gidi eléyìí, ẹ̀ka bẹ́ẹ̀sì ọ̀hún ọkọ̀ ẹ̀ka bẹ́ẹ̀sì ẹ̀yin tẹ́ wọ́n fẹ́ sọdún eléyìí òfin mọ̀ lúlọ mo lọ́wọ́ tẹ̀mí lọ kábíyèsí ẹ̀ka ńlọ́lọ́ ẹ jí sọ ní mo fẹ́ sọ ẹ tí mo fẹ́ ẹyẹ Fúlàní ẹsẹ ẹ akújẹ mẹ́ta.
Tí mo fẹ́ lù Ẹ káàbọ̀.
Ẹ pẹ̀lẹ́, káàbọ̀, nǹkan kan kan àdúrà yóò gba ẹnì kúkú gbóná ọmọ yẹn ọ̀sán ẹ ẹ kéré kò délé o, ẹ yè wálé à owó bẹ lọ́wọ́ yín, 2 acre, 3 acre, 5 acre, 10 acre, ẹ dá màlúù yín bẹ́ẹ̀, ẹ lè máa sìn kò sílẹ̀ ilẹ̀ bẹ́tẹ́ rà gbogbo ọ̀nà oko bí lẹ́gbẹ̀ẹ́ lọ́nà oko ẹlòmí ọ̀tọ̀ pẹ́ tọba ti rówó.
Àwọn tó wá táwọn èèyàn tó ń sọ ni pé tẹ́yìn bá ti tẹ́ bá ti wá gbalẹ̀ yẹn, tẹ́ bá ti ralẹ̀ yẹn tán, pé wọ́n tó máa ń jẹ gàba, pé wọ́n fẹ́ di ọmọ ìlú.
Lọ́wọ́ mi ẹjọ́ ọba lọ́mì ẹjọ́ mi ẹjọ́ wa. Ló dé? Kò sí gàbà tán jẹ. Ṣé Fúlàní ni wọ́n jẹ baálé oko? Gàbà tán jẹ náà wọ́n wà ní ti ń wà àtẹnujẹ, àtẹnujẹ ní.
Ẹ̀ bá yóò jíjẹ baálẹ̀.
Àtẹnujẹ ní. Wọ́n yẹ gbowó fún baálẹ̀, baálẹ̀ sẹ́sẹ́ gbẹ́jọ́ àlọ́ ẹ̀rọ ẹ̀rọ màlúù sọ́dọ̀ ọwọ́ ẹ máa ṣe ọ̀nà àti múlẹ̀ lòyìn mọ́lẹ̀. Ṣe fẹ́ pẹ́ ti fẹ́ pa wá tán? Ẹ bẹ́ẹ̀ pẹ́
tí wọ́n mọ lé àwọn àgbẹ̀ kúrò lóko. Kí ni àwọn ń lò táwọn ò ní? Ṣé nǹkan kan, agbára kan ń bẹ táwọn ní táwọn ò ní ni?
Fúlàní ọ̀ lágbára tó a.
Kí lẹ pé?
Lágbára tó a. Ní ìsìn bọ́ọ̀ náà ṣe ń sìn kábà náà ká gbé nǹkan bóde sálẹ̀ pàdé wa.
Àlè pàdé wa náà Fúlàní. Wọn náà ní nǹkan.
Náà ní kankan sọ̀pọ̀tà Fúlàní ní ọmọ gbìjà àwọn, àwa Yorùbá gbìjà àwa. Táwọn agbẹ́gbẹ́ dákẹ́jẹ́ àti Fúlàní ìjà òkùn sí Yorùbá tí wọ́n wà bí. Táwọn agbẹ́gbẹ́ Fúlàní ń bá Yorùbá yà ń kú, Fúlàní ó sì kú ní ọbẹ̀ ni. Àwọn ò ní sọ́pọ̀tà hàn lóògùn tó a ẹ wá sí ẹ̀ lóògùn tà kó pè mí. Èkó sọ nọ́mbà mi ta àwa àfẹ́lẹ́ àwa ni àfẹ́lẹ́ àwa ni Fúlàní wọlé lóògùn ta ẹ wọlé lóògùn ta.
Wọ́n náà ní nǹkan sọ̀ra.
Àwọn sẹ́yìn ọ̀bọ̀n ní kan sọ ó yẹ kó mọkùnrin ó tọ́jú ààrẹ kán pè lójú oorun kọ́ mọ̀ mú ìsàlẹ̀ tí lèèyàn sí ń sí kán pè yín kẹ́ ẹ mọ́mọ́ ọmọ gbèyàn sí pè tí a mú yàn.
Tí a mú yàn.
Ṣé bó ní tẹ́ ẹ jẹ tẹ́lẹ̀ ni? Ṣé owó náà wà ní ẹ̀mí gígùn gan jẹ́ kókó kẹ́ ẹ tó oògùn mọ̀lẹ́ ọmọ ṣiṣẹ́.
Ìmọ̀ gbígbọ́n àtàlàáfíà. Pípè táwọn ọmọ ọba Olúwo pè pé àwọn fẹ́ ṣe àyípadà Olúwo báyìí, ṣé yóò ṣeé ṣe? Ojú wo lẹ fi wò ó? Ká tó lọ síbi tá à ń lọ gan.
Ojú tí mo kàn fi wò ni wípé alámọ̀kan ẹ̀rọ ẹ̀wọ̀n ó lé òkè lẹ́wù.
Ẹ ò sàlẹ̀.
Ẹ̀wọ̀ sàlẹ̀.
Ẹ bá ní lọ.
Olúwo bí Olúwo ṣe ń gbà tí wọ́n ń yan Olúwo bí Olúwo sówó náwó yẹn ni àbí fálómù.
Ọ̀rọ̀ lálẹ́ tó sọ yìí o.
A rò pé ọ̀rọ̀ téèyàn dà sí ọgbọ́gbọ́gbọ́n.
A tún kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ẹ̀dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín, Otasansan TV. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́pin wa lágbára àdẹ́dàá. Àwọn àgbàlagbà wọ́n ní ìkọ́ kìí kọ́ bálá, ìtàkùn kítàkùn kìí kéjò lẹ́sẹ̀, àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yẹnu, fíní ládìẹ tó pè má bọ̀. Àwa àti yín á máa lọ re o, á máa bọ̀ re. Àwọn ajogun wọn ò ní lágbára lórí ayé wa. A tún ti wà lọ́dọ̀ bàbá wo Táíwò Ògúnṣọlá tí a mọ̀ sí Adákẹ́jà Bẹ́ẹ̀sù. Kí ni àwọn nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò lénìí? Láyé àtijọ́ nígbà wáṣẹ̀, ó ní nǹkan tí àwọn baba ńlá wa tí wọ́n fi máa ń ṣe ìṣúra, tí wọ́n fi máa ń jẹ́ ọmọkùnrin. Wọ́n pé ah, ọkùnrin ni lágbájá. Kí ni àwọn nǹkan náà? Só sì tún wà? Tó bá wà, níbo ló wà? Àwọn nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò rèé ló mú mi wá sọ́dọ̀ bàbá Adákẹ́jà Bẹ́ẹ̀sù. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, a mẹ́nu bà ọ̀rọ̀ kan tó jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí láti ọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ ọmọ ọba nílùú Ìwó, tí wọ́n jáde tí wọ́n ní ọ̀rọ̀ kábíyèsí Olúwo tilẹ̀ Ìwó ó ti sú àwọn. Àwọn ti gbégbèsè Láti pe àkíyèsí kábíyèsí Olúwo tilẹ̀ Ìwó sáwọn àṣemọ́sí tí kábíyèsí ń ṣe lórí àpèrè. Ṣùgbọ́n wọ́n ní ó ti wá dójú ẹ̀ báyìí ló jẹ́ káwọn ó jáde wípé àwọn rọ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun kó bá wọn dá sí pé àwọn fẹ́ pààrọ̀ Olúwo tilẹ̀ Ìwó tí í ṣe bàbá àwọn tó wà lórí ìtẹ́, torí pé iṣẹ́ ọ̀rọ̀ tí kábíyèsí Olúwo tìlú Ìwó ń sọ pé kò bá wọn lára mu, pé kò yẹ, pé ó ti wá tó gẹ́. Á mẹ́nubà, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ẹ bá ní káwọn aráalé, kẹ́ ẹ bá ní súre.
Àdúrà wọ́n gbà.
Àṣẹ o.
Ojú ò ní tíà.
Àṣẹ o.
Owó ìwówó tí àní ìwówó tí o.
Àṣẹ o.
Ojú níní ní ọmọ ní àmọ́ ní ni o.
Àṣẹ o.
Àgbẹ́kẹ̀lé wa kò ní já sófo.
Àṣẹ o.
Èmi ni ẹ̀sọ́ táyé jákèjàbí èṣù èṣù ọ̀jàbẹ́ nìkan ọ̀tọ̀ tí mò ń bẹ nílùú Òkèlè, lọ́sùn State. Àdúrà wọ́n gbà o.
Àṣẹ o. Bóò ni àwọn ọba ṣe é ṣe láyé àtijọ́? Pípè táwọn ọmọ ọba Olúwo pè pé àwọn fẹ́ ṣe àyípadà Olúwo báyìí, ṣé yóò ṣeé ṣe? Ojú wo lẹ fi wò ó? Ká tó lọ síbi tá à ń lọ gan.
Ojú tí mo kàn fi wò ni wípé alámọ̀kan ẹrù ẹ̀wọ̀n ó lè òkè lẹ́wù.
Ẹ ò sàlẹ̀.
Ẹ wò sàlẹ̀.
Ẹ bá ní là.
Olúwo bí Olúwo ṣẹ́ńgbà tí wọ́n ń yan Olúwo bí Olúwo, sówó náwó yan ni àbí fálómù?
Ọ̀rọ̀ lálẹ́ tó sọ yìí o.
A rò pé ọ̀rọ̀ téèyàn dà sí ọgbọ́gbọgbọ́n.
Ṣé owó ni wọ́n fi mú
Sówó náà fi mú ni pé bẹ́ẹ̀ ló èbò ń bẹ l'Amẹ́ríkà, bẹ́ẹ̀ bì kankan bẹ́ẹ̀ sí iná fi mú ni àbí falọ́yàn?
Tí í ṣe ìlànà táwọn babaláwa ń tọ̀.
Bàbá wa máa pòwe ká ní tara yóò wà dáa ńlá ní àárọ̀ ọ̀run níbi ọ̀rọ̀ pé kàṣẹ̀ sínú ìṣẹ̀ṣẹ̀ tán ní àmọ́ mẹ́nu bá mọ́ tán ní bóun tiẹ̀ níbi ọ̀rọ̀ pé kan nù.
Bó náà ṣe pé?
Bàbá wa máa pòwe lẹ́nu tútù, omi tútù ní ti ẹnu ẹja bó Ní ẹ̀sẹ̀ tó yà pé fálọ́yàn ni, èmi rò pé mistake lè pọ̀.
jáde.
Àwọn àgbọ̀ wa ká ṣe sùúrù. Wọ́n ní bí òun lé wá fọ́nà sí ìlàlejò ọ̀tọ̀ ìtàwọn àwọ̀ àti ìfẹ́ nìkan máa fẹ́ kọ́ba àwò ó ṣe sùúrù o, kì í ṣe torí tiwọn, ìtorí ìran míì tí tó ń bọ̀ ni. Láìpẹ́ mi ń bẹ wọ́n joyè kan bẹ́ẹ̀, wọ́n lè sọ pé wọ́n ní joyè mọ̀ bẹ́ẹ̀ ìtọ́ lọ lọ́kọ̀ mi tì. Mo fi orí adé bẹ kábíyèsí Olúwo, mi ò mọ̀ wọ́n o, bóyá sì mọ̀ wọ́n lọ́la mi ò lè sọ. Ká ṣe sùúrù sẹ́yìn tìlù wa ń fẹ́ kán bá wọn fẹ́ nítorí èrò tí tó ń bọ̀ lẹ́yìn nìkan wò ṣẹ̀gẹ́tì.
Bá wọn fẹ́. Pàápàá jùlọ Lára àwọn wíjàre àwọn ọmọ ọba ni wípé ètí kábíyèsí sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wípé àwọn fẹ́ máa jẹ́ Aláàfin tìlú Ìwó, wípé bí Aláàfin ìlú Ọ̀yọ́ ṣe ń jẹ́ Aláàfin, pé àwọn náà fẹ́ máa jẹ́ Aláàfin tìlú Ìwó. Wọ́n wá ní ọmọ ọba wa sọ pé àwọn ò gbà, pé ó nítàn tó bí Aláàfin Ọ̀yọ́, ó nítàn tó bí Olúwo tìlú Ìwó, pé àwọn ò gbà.
Ẹ ọba àpò àwọn náà lẹ́kọ̀ọ́ sórí páànù ni wọ́n gbọ́n tó ń lé òwì. Kódà kéèyàn mọ láksàn wọn láksàn mọ lẹ́ẹ̀kì ètò wíyẹ ọ̀dà sẹ́yìn pé lẹ́yìn tí wọ́n ṣe wí lẹ́yìn tí gbogbo olùwò àná wà sí mi ọ̀nà tàn fẹ́ gbà aráàlú ní ìsọ̀nà wọ́n padà kò mọ̀já lọ́wọ́.
Wọ́n padà.
Ṣẹ́gẹ́tì ìtàn aráàlú wa ń fẹ́ nìkan máa fẹ́.
Tó ẹ wá jẹ́ ká lọ síbi tí a lọ gan ní sàásàá. Láyé àtijọ́ nígbà wáṣẹ̀, kí ni àwọn baba ńlá wa fi ń jẹ́ ọmọkùnrin? Ṣé kí á kàn fẹ́yàwó, ká bóbìnrin sùn, ká bímọ, ká fọmọ lówó oúnjẹ, ká lọ sóbìnrin lọ́rùn, ṣé ni àwọn baba ńlá wa fi ń jẹ́ ọkùnrin ni àbí bò? Wọ́n ti ń bá dọ̀dọ̀ yín pé ń bí í léèrè, bàbá.
Ẹ̀rọ bíi tẹ́ ẹ wí tẹ́ gbogbo nǹkan tá a fi lẹ̀ tí ń dá wà láàmú ìbẹ̀lẹ̀ lọ. Ṣé ẹ rí ikú tí ń pààyàn lọ́tún tí ń pààyàn lósì, ẹ̀ mọ́ tẹ̀lé sẹ̀sẹ̀ kún mo sọ fún ẹ̀ mọ́ tẹ̀lé sẹ̀sẹ̀ kún. Kéèyàn ò ló lọ́kọ́ lọ́mọkùnrin, kéèyàn ní nǹkan ọmọkùnrin, kéèyàn ò bímọ nǹkan lọ́mọkùnrin, kéèyàn gbajúmọ̀ nǹkan lọ́mọkùnrin. Gbọ́dọ̀ ní téèyàn fi jọ ọmọkùnrin.
Bíi kíni, bàbá?
Owó gan kéré.
Bíi kíni?
Owó kébé yẹn máa wówó kan àfàájò mi bẹ téèyàn ó ṣe, téèyàn ó dolówó, téèyàn ó sì ní kú kékeré ó wà tí bàbá tí a kọ́ wa. Ṣé téèyàn fi jọ ọmọkùnrin ni pé kí nǹkan dé lójijì kẹ́ fèsì ẹ̀ ńlọmọkùnrin.
Kankan lẹ́kùn yẹn gbọ̀ngbọ̀ngbọ̀n kẹ́ ẹ pé tàánù.
Tàánù.
Aago kan òru lèmi lá mò ń bọ̀, ẹ sí àpò kẹ ẹ bọ́ ta.
Kẹ̀dúró tán.
Ìsìnkú ẹgbẹ́ kò lè sá lọ.
Tàbí tẹ́ máa gbọ́n jìnnìjìnnì nínú ilé.
Ẹ̀pẹ́ tí ó sì máa náà ti jẹ nǹkan tẹ́lẹ̀. Tẹ́ àwọn kan bẹ̀ tẹ́ pé tí ò ṣe máa fẹnu kan lóye afẹ́fẹ́. Àwọn bàbá wa á pòwe, á ní tibi tire ìnílé ayé. Ṣé ó gbọ́ àwọn nǹkan míì bẹ kì í ṣe pé burúkú lẹ́ẹ̀ fi wà kàn níjọ́ tí wọ́n sì wá gun yàn tàbí tíyàwó ajé yàn kẹ́ ẹ sọ̀rọ̀ kọsẹ̀ ọjọ́ tí wàhálà náà wá dé sẹ́yìn pẹ́lẹ́ fi dìsẹ́fẹ̀ndì ara yín ìtàn pẹ̀lú ọmọkùnrin nù. Kẹyọ ya ìbọn tó kó lọ, àdá tó kó lọ, kó wá ọ̀yà mọ́ ọ lọ báyìí. A máa pe kinní kan lólùgbò olúgbòhùn. Olúgbòhùn míì bẹ tí ẹ pé jọ tí wàhálà wá dé lẹ́ẹ̀ fi dìfẹ́ǹdì.
Bí àpẹẹrẹ, bóyá ń ṣe tí ariwo Fúlàní pọ̀ yìí tán tán náà.
Ṣe bẹ́ẹ̀ pẹ́ ti fẹ́ pa wá tán. Ẹ bẹ́ẹ̀ pẹ́
tí wọ́n mọ lé àwọn àgbẹ̀ kúrò lóko. Kí ni àwọn ń lò táwọn ò ní? Ṣé nǹkan kan, agbára kan ń bẹ táwọn ní táwọn ò ní ni?
Fúlàní ọ̀ lágbára tó a.
Kí lẹ pé?
Lágbára tó a. Àṣírí làwọn ò ní.
Ẹ́?
Àṣírí làwọn
Fúlàní ò lágbára tó a.
Lágbára tó a. Àṣírí náà ní àwọn ọ̀la sì rí bí kí n ṣáájú òfin kẹ́ délé ọtí. Ah, ọ̀dọ́ dákẹ́jà àwọn tí ń bọ̀ nígbà tó ní ìjà sì jẹun. Ah, mo sì náà mọ̀ sí. Èsì bẹ́ẹ̀ ní í ṣe o. Fúlàní ò yìí bá wọn. Ẹnì kan ní Fúlàní lóògùn, ó lóògùn, mo ní Fúlàní ò ní kan. Àwa là ń bọ́pọ̀lọpọ̀ ṣáájú òun wọn. Kéèfì bẹ́ẹ̀ lẹ.
Ah, ẹ mẹ́jà sílẹ̀ bàbá.
Ẹ̀ tí mò ń bá a lọ kí ọ̀tọ̀ ni. Ṣé ẹ yá mọ̀ àṣejẹ kan wà ń bẹ àṣejẹ olúgbòhùn. Tẹ́kùn lọ́pọ̀ dé bàbá mi. Wọn kọ àwọn màálù là máa lò. Ewé àtàsàmàyé ń bẹ́ẹ̀ mẹ́rin ní sọ́jú báyìí. Tẹ́ ẹ wá ti jẹ́ tá a pé nǹkan kan dé ìjọ àwọn ajata tata tani lẹ́nu tẹ́ ẹ bá ti sọ kì í ṣe pé tí láburú o. Tẹ́ ẹ bá ti sọ. Àwọn kan mìíràn tó wà bẹ́ẹ̀ pé burúkú gan ò ní dọ́dọ̀ yín. Ìjẹ́ wà fún dìfẹ́ǹdì ara. Àmọ́ tó wá béèrè nǹkan.
Dìfẹ́ǹdì ara wà.
Ọ̀wà.
Bóyá.
Wọ́n ṣe é yìnbọn tí ó ní mú yín. Àbí ó sóògùn mọ́.
Èmi ò mọ̀.
Tán yìn tí a mú yín.
Tí a mú yàn.
Wọ́n ṣe ń pe èèyàn tí a dọ́dọ̀ èèyàn. Gbogbo òye wà. Àmì tó wá béèrè nǹkan inú òye nǹkan àmọ́ kan náà tó wá gbọgbọ́n. Sẹ́yìn pé mo sọ prógámù léèyàn fi èsì yẹn láàánú ẹ tó bá wá léèyàn ó ti ṣe iṣẹ́ kílẹ̀ sí ó lẹ̀ ṣe jẹ́ ọmọ ìpín yóò fi mọ́ sí nǹkan mi ní òjáwó yẹn górí nǹkan sàǹbàyé mọ́ nǹkan sàǹbàyé ń bẹ.
Nǹkan ìbílẹ̀ wà.
Tí ń jẹ́.
Àwọn nǹkan yẹn wà, ṣùgbọ́n a mọ̀ ní ǹlẹ́ síngbẹ́rẹ́ ǹlẹ́ wẹsẹ̀. Wọ́n wò pé kí wàá ní ìyàtọ̀ náà abẹ́rẹ́ tí à ń fún yàn àti gbẹ́rẹ́ sísín.
Ẹ tí mú kú pààyàn náà nù.
Bíi ti bò ó.
Gbogbo kú tí pààyàn ní ìsìn, ikú ẹ̀gbọ́n lọ pọ̀ jù. Wọ́n bàbá sọ pé bàbá pò wọ́n ní mọ́dà yẹ kẹ́yìn sóògùn ká alá èèyàn la fi ń sọ. Kí ló dé gan tọmọkùnrin ní tọ́jú ààrẹ àmọ́ ahun ní sẹlómi ẹlògán babaláwo ọgbà gan tí online.
Irú ìtọ́jú ara o bàbá, ẹja ọ̀pọ̀lọpọ̀ ní ọmọ o, ẹlòmíì fẹ́ ṣùgbọ́n wọn Irú ìtọ́jú ara ẹja máa mú kọ̀ọ̀kan.
ṣe ọ̀rọ̀ pọ̀. Kí ló dé gan tọmọkùnrin tí ò ní máa jọmọkùnrin tí ò ní tọ́jú ààrẹ ẹlògán babaláwo ọgbà lọ́yìn ẹ̀mí sì ti ná tí ó làbọ̀ tó rẹ̀ wọ́n àmọ́ kán mọ́ jẹ́ ọ̀rẹ́ àwọn. Àwọn bàbá ẹlẹ́yin táwọn pé tí ó wà tí ì gbọ́ wọn láàmú pè wọn lẹ́yìn tó súnmọ́ wà pé wọ́n pè ọ́. Ó yẹ kó ọmọkùnrin ó tọ́jú ààrẹ kán pè lójú oorun kọ́ mọ́ mú ìsàlẹ̀ tí lèèyàn sí ń sí kán pè yín kẹ́ ẹ mọ́mọ́ ọmọ gbèyàn sí pè tí a mú yàn.
Tí a mú yàn.
Ẹ bó ní tẹ́ ẹ jẹ tẹ́lẹ̀ ni ṣé owó náà wà ní ẹ̀mí gígùn gan jẹ́ kókó. Kẹ́ ẹ tó oògùn mọ̀lẹ́ ọmọ ṣiṣẹ́.
Ìmọ̀ gbígbọ́n àtàlàáfíà.
Ká gbé tutù fún yín kọ́ mọ́ ẹ̀ sáwá wélé mọ̀ ká sẹ́ ládà kọ́ ta padà ká gbẹ́ lóògùn ká gbọ́n àjèjì sáwá wà mọ́ owó láwà wá èèyàn owó náà dá o àmọ́ méjèèjì ni ká máa wá.
Bàbá ṣe ń wọ́wọ́ ká máa wá tọ́jú ara náà.
Ká máa wá lèèyàn fi kú kú òjijì. Gbogbo ọ̀tọ́ kú ní ìsìnkú Ọlọ́run kọ́ ikú ẹ̀gọ́ ni.
Kó ẹ̀kọ́ ẹtí gbọ́ ẹ̀kọ́ pa lọ́pọ̀.
Ẹja tọ́jú ara wa ẹ̀yẹ wọn fúláyìn ní ìsìn Bí ikú náà ṣe ń pa. Ẹgbọ́n ni ìgbà tá a tọ́jú ara wa. Wọ́n bá wa látijọ́ àṣẹ bá mọ nǹkan tán sílẹ̀kùn ní olélẹ̀ tán lò ó torí òsì ní wọnú ilé àbí òsì ṣé kò sí.
Tó lè ní wọnú ilé. Tàbí tó jẹ́ pé bọ́bá kàn tí ẹ̀ ní láburú gan, bọ́bá ti ń wọnú ilé yẹn ni gbogbo láburú yẹn máa kú mọ́yàn náà.
Ọmọ mi kan bẹ ẹnì dákọ̀ lò ní wàhálà kan wá sílẹ̀ náà wá wá dọ̀ wọn náà wà sáàjì inú ilé àwọn wọ̀ wá bo inú ilé. Mo náà lè wá mo nígbà yìí bò síwájú ìta. Kí mo sọ fún ẹni tó wá wílé wọn pọ̀, ẹja tọ́jú ara wa.
Tọ́jú ara ló ṣe kókó.
Ṣe kókó. Kẹ́ mọ̀mọ́ pàdé ẹ̀ lọ́nà kan yá ẹni tẹ́ wà nù ń lọ lọ́kàn. Ibi àwọn afẹ́fẹ́ ní darí ìgbẹ̀sí àfi wọ́n
Àmọ́ sọ bẹ́ẹ̀. Tọ́jú ara ní jẹ́ bẹ́ẹ̀.
Ibẹ̀ ẹ̀ Fúlàní ní ẹ wo bí wọ́n bá wà ní àlejò sọ yóò yí bẹ́ẹ̀. Àmọ́ pé pọ́n ọba wa gan kún nù tí ń ṣẹlẹ̀ wá fẹ́ èyí tí mo bá pọ́n ọba wa ń fà àwọn Fúlàní ló lọ bí mo sọ ọmọ ìlú wọn ló sì wọ̀n jù káwọn pé àwọn Fúlàní ká bá ṣe mítìnì wọ́n ká ikú òní ìralẹ̀ léèsì àwọn àdúgbò kan bẹ̀ léèsì táwọn pẹ́ tó wá fẹ́ ṣe kọ́ sọgbà tí ó sì ẹ wá fẹ́ ṣe ọkọ́ sọgbà fẹ́ lọ́mọ ránjẹ fún un. Ibòmí bẹ lórí oko òfin ibòmí bẹ táwọn gbọ́dọ̀ ṣe lábà kan ṣé wọn tẹ̀lé òfin ṣé wọn bá wa ni ká má fi ẹ̀jẹ̀ wa wọn ni ká gbọ́n táwọn wí ká má gbàbọ̀dẹ̀ fúlù ká ké sáwọn Fúlàní pé ká yẹ alẹ̀ owó bẹ lọ́wọ́ wọn èmi kí mi ò alẹ́ ká ká má ṣe Ẹ̀rọ ọmọ sí èkìrì ọgbà kò nítumọ̀.
ẹran bẹ̀. Àní máa fi ẹran jẹ kólókó.
Kéèyàn máa dẹran ká ní ìfàkù aláàgbẹ̀ pọ̀ kí ẹ wá gbóko yìí irú àwa oko la gbé dàgbà àgbẹ̀ bàbá wa dẹ bàbá wa wàhálà àgbẹ̀ pọ̀ ká má fìyà jà àwọn àgbẹ̀ mọ́ ká bọ̀ Fúlàní ṣe mítìnì kó kálukú ọ̀rọ̀ alẹ̀ ẹ tó ti bá pọ̀ òun alẹ́ kọ́ lọ́ọ̀lù bòmí 2 acre 3 acre wọn bẹ̀ lọ́wọ́ wọn kẹ́ lè rà ká máa sin màlúù wọn bẹ́ẹ̀ kẹ́ lè máa jẹ fún màlúù wọn igbó ọmọ ibi gbọ́dọ̀ jẹ táwọn àìlè ká sígbọ́n ní máa kún bẹ́ẹ̀ sáà ní máa jẹ ni ìrọ̀rùn ni ọba dé wọ́n bá wọ́n mọ̀ fìyà jẹ àmọ́ ká bọ́ Fúlàní ṣe mítìnì.
Wọ́n láti fẹ́ máa sọ̀rọ̀ àwọn jẹ, wọ́n láti fẹ́ máa jẹ gàba lé ilẹ̀ Yorùbá lórí.
Ọba lẹ́fà ọba ni wọ́n ti ń jẹ gàba fẹ́ lómi ọba ni wọ́n sì lè tú a ní ìsìn bọ́ọ̀ náà ṣe ń sìn kábà náà ká gbé nǹkan bóde sálẹ̀ pàdé wa.
Wọ́n lè pàdé wa náà Fúlàní. Wọ́n náà lè nǹkan.
Ní kankan sọ̀pọ̀tà Fúlàní ní ọmọ gbìjà àwọn àwa Yorùbá gbìjà àwa. Táwọn agbẹ́gbẹ́ dákẹ́jẹ́ àti Fúlàní ìjà òkùn sí Yorùbá tí wọ́n wà bí. Táwọn agbẹ́gbẹ́ Fúlàní ń bá Yorùbá yà ń kú Fúlàní ó sì kú ní ọbẹ̀ yìí. Àwọn ò ní sọ́pọ̀tà hàn lóògùn tó a ẹ wá sí ẹ̀ lóògùn tà kó pè mí. Ẹ kù sọ nọ́mbà mi ta àwa àfẹ́lẹ́ àwa ni àfẹ́lẹ́ àwa ni Fúlàní wọlé lóògùn ta ẹ wọlé lóògùn ta.
Wọ́n náà ní nǹkan sọ̀ra.
Àwọn sẹ́yìn ọ̀bọ̀n ní nǹkan sọ̀ra sẹ́yìn dáàdì tí a ìrìn náà máa pa táwa kásẹ̀ kan kò báyìí èèyàn ayé ọmọ ìta fi kọ́ òun bẹ àdùn náà sí òkè tẹ́ẹ̀nì yẹn ọmọ ń bẹ̀ lọ́wọ́ àmọ́ wà Yorùbá àwọn àfẹ́rẹ́ ara wa Fúlàní fẹ́ràn ara wọn ògbó Fúlàní ní táàní ọyẹ bá sógun tán ní táàní ẹ bá sọ.
Wọ́n náà ní nǹkan sọ̀rọ̀ tó jẹ́ pé bóyá tán bá fi nǹkan nu báyìí tán bá.
Ẹ̀sìn Yorùbá yẹn tán fi ẹnu pàkó téèyàn ó dìbì kóró gbàdo ẹ̀ sọ ẹnu pé tẹ́ wá ti ń wí tẹ́wá tí ń wà tẹ́wá tí ń sọ. Àmọ́ ní ìsìn tẹ́wá wá ṣe fún yẹn lẹ́tí wá fi ń jalè nǹkan tí wọ́n ní wàá mú yìí.
Wọ́n ní tá a bá náà Fúlàní ní tọ́jọ́ pé téèyàn bá yìn wọ́n, téèyàn bá èèyàn jọ kojú ara èèyàn pé èèyàn.
Ẹ̀bọ́n ní ẹ̀wọ̀n ẹ̀ ṣé Yorùbá wà ní tí mo fi ṣe bọ́ kaná jágbé ọkọ àgbẹ̀kọ́ yẹn mo fọ́ kábẹ́lẹ̀ kálásì nílùú yìí ẹ̀yìn ìdá àpẹ dádì mi wọn náà jọ ja ogun àgbẹ̀kọ́ yẹn olówó lẹ́yìn táwọn ìlú yìí wọ́n ní bàbá rẹ̀ wọ́n ní sàṣàwọ̀ lọ́ fi máa bẹ́ yín.
Sàṣàwọ̀.
Bàbá mi lọ sọ fún mi wọ́n sì yìnbọn kà á mọ́ ṣé yóò bọ́ wà ní. Ṣé ẹ àwọn ọba nìkan mọ́ fìyà jẹ wá tọ́ba wa ti ń fẹ́ aráàlú fẹ́ kọ́bọ̀ ọmọ tẹ̀lé kọ́ mọ́ gbọ̀rọ̀ èèyàn èèyàn á mọ̀ sí èèyàn lọ́nà. Inú mi dùn ogun ọba wa ló lọ́wọ́ kàwé Wọ́n sì ní kú kú gbóná, wọ́n ní kú kú òjijì, wọ́n ní fọjọ́ lọ́jọ́ lọ, wọ́n dàgbà, wọ́n dògbò. Gbogbo ọba àti gbogbo ọba tí ń bẹ ilẹ̀ Yorùbá àti tí ń bẹ tí a fún àwọn nìkan mọ̀ sọ náà sọ wá nù. Ní ìsìn ìtàn wà tó bá wá ké sí gbogbo Fúlàní ká má gbọ̀rọ̀ àwọn ẹnì kankan, ẹ̀ka bẹ́ẹ̀sì èèyàn gidi eléyìí, ẹ̀ka bẹ́ẹ̀sì ọ̀hún ọkàn ẹ̀ka bẹ́ẹ̀sì ẹ̀yin tẹ́ wàá fẹ́ sọdún eléyìí òfin mọ̀ lúlọ mo lọ́wọ́ tẹ̀mí lọ kábíyèsí ẹ̀ka ńlọ́lọ́ ẹ jí sọ ní mo fẹ́ sọ ẹ tí mo fẹ́ ẹyẹ Fúlàní ẹsẹ ẹ akúndé mẹ́ta.
Tí mo fẹ́ lù Ẹ káàbọ̀.
Ẹ pẹ̀lẹ́, káàbọ̀, nǹkan kan kan àdúrà yóò gbà ọ, ẹnì kúkú gbóná, ọmọ yẹn ọ̀sán ẹ ẹ kéré oko délé o, ẹ yè wálé à owó bẹ lọ́wọ́ yín, 2 acre, 3 acre, 5 acre, 10 acre, ẹ dá màlúù yín bẹ́ẹ̀, ẹ lè máa sìn kò sílẹ̀ ilẹ̀ bẹ́tẹ̀ rà gbogbo ọ̀nà oko bí lẹ́gbẹ̀ẹ́ lọ́nà oko ẹlòmí ọ̀tọ̀ pẹ́ tọba ti rówó.
Àwọn tó wá táwọn èèyàn tó ń sọ ni pé tẹ́yìn bá ti Tán bá ti wá gbalẹ̀ yẹn, tán bá ti ralẹ̀ yẹn tán, pé wọ́n tó máa ń jẹ gàba, pé wọ́n fẹ́ di ọmọ lù ú.
Lọ́wọ́ fi ẹjọ́ ọba náà fi ẹjọ́ fi ẹjọ́ wa. Ló dé? Kò sí gàbà tán jẹ. Ṣé Fúlàní ni wọ́n jẹ baálé oko? Gàbà tán jẹ náà wọ́n wà ní ti ń wá àtẹnujẹ, àtẹnujẹ ní.
Ẹ̀ bá yóò jíjẹ baálẹ̀.
Àtẹnujẹ ní wọ́n yẹ gbowó fún baálẹ̀, baálẹ̀ sẹ́sẹ́ gbẹ́jọ́ àlọ́ ẹ̀rọ màlúù sọ́dọ̀ ẹ̀ máa ṣe ọ̀nà àti mú ìdẹ̀lò yìí mọ́lẹ̀ káà tó sí màlúù sẹ́sìn kan kò sí gàbà kankan.
Níbi òsì tí ní màálù bíi márùn-ún mẹ́ta, ò ní fẹ́ ojú wọn, ò ní fẹ́ sòtọ́ ọ̀rọ̀ ń gbẹ́.
Kábíyèsí kan fẹ́ fi yàjẹ́ o kan á lówó kò sẹ́. Dádì mi nílùú táwa gbé ńlá àlejò, wọ́n nílùú bẹ́ẹ̀ pọ̀, wọ́n ní ìdífẹ̀ lọ.
Ṣùgbọ́n ká lè Ṣùgbọ́n ká lè jọ.
Á lé wọn. Àmọ́ kan náà mọ̀ pa wá la ká mọ̀ pọ́n la kán lè alẹ́ lẹ́ ń bẹ éka tó éka ká máa sí mọ́ òjò ọmọ ọ̀rọ̀ ibẹ̀ yẹ ọmọ kún mọ̀lú ọmọ jẹ.
Wọ́n máa rí nǹkan jẹ.
Ṣéjà lè ṣẹlẹ̀ ìjọ lè ṣẹlẹ̀ ká má fi àjẹ́ o. Kò sí tí Fúlàní táwa Yorùbá ò ní o. Ẹ wá sí ìgbà ẹ̀kọ́ kó pè mí o.
Kò sí tán ní táwa náà ní.
Kò sí ta Yorùbá ló lóògùn jù. Àwọn bàbá mi gan ti gbóògùn lọ. Dídádì mi táwọn ilé ọlọ́dẹ lèmi lù kù sẹ́pẹ́ wọ́n máa sọ ilé ọlọ́dẹ ni mi lù kù. Dídádì mi wọ́n sọ̀rọ̀ àwọn àgbà àtijọ́, àwọn ti gbé nǹkan lọ.
Àwọn àgbà ti gbé nǹkan lọ.
Dádì mi látijọ́, irú èmi oko náà bí mi sí. Oko náà bí mi sí, kì í sọ síbítù, oko ni. Dádì mi bí lè ṣe ń gbé tiẹ̀ bóde, lè gbé tiẹ̀ bóde, lè gbé tiẹ̀ bóde. Sọ́wọ́n bẹ̀rẹ̀ ṣe sọ́wọ́n bẹ̀rẹ̀ ṣe àpò obìnrin gan-an kó bá wa. Obìnrin tó gbọ̀tẹ̀ èèyàn kankan. Àgbà tí wọ́n bá bá àwọn ìyá wa gbọ́ òṣìṣẹ́ lẹ́nu ló jẹ́ ọ̀wẹ̀ wá ọmọkùnrin náà bí mi sí. Ẹbí ó yá fọlọ́ mo ti ń sọ yìí, òkò náà bí mi sí, mo sì yè. Ẹ pẹ́lú ògbóde lọ gbé yọ Yọ sẹ́.
Ìtẹ́ mu. Ìtẹ́ fi wẹ̀.
Tẹ́ fi tábà. Dáàdì mi ní ọ̀sọ́ síbí tù. Ta ló ṣẹlẹ̀ mọ́ ètò obìnrin jẹ tó ń wá ẹsẹ̀ dùn àṣìjẹ́ ń bẹ. Tó bá wo oṣù keje, àṣìjẹ́ ń bẹ. Tó bá wo oṣù kẹsàn, àṣìjẹ́ ń bẹ. Bí ìwà tó wá bímọ náà tán, dáàdì mi tó kọ́ mi sẹ́kẹ̀ pé ìwà bímọ tán tó wá jó ogún tàbí èèyàn pé ó tó bímọ tàbó tàwa ìpara ni ọdún kan lọ́mọ yóò fi pa ní kankan mọ́mọ́. Ogun mọ́ bẹ́ẹ̀lẹ̀ Yorùbá. Táwa dóògùn gidi wọ́n ṣe ju yín.
Ẹ̀rọ báyàn.
Èèyàn ọmọ sáfóògùn. Kí mo sọ fún Sọlọ́gbọ̀n ọ̀tá parí ẹ̀ lé tí wọ́n sì sọ lórúkọ tí wọ́n mọ̀ gbé bí èèyàn nǹkan bẹ́ẹ̀.
Èèyàn máa sá fóògùn. Tó bóyá.
Àmọ́ gbogbo òye àwọn ìwé sí ò lé owó náà lé ni. Èmi dádì mi àwọn ní mọ́ fi wọ́n lè yàn fi máa kọ̀ yà ni. Kò sí tọmọkùnrin, kò sí tọmọkùnrin ni kí ni ọmọ lò lóòdì kó tó bọ́ sáré olè ntọ́tọ̀lá tó bù ní omi wẹ̀.
Tí o ìṣọ́ra ní.
Ìṣọ́ra ní gẹ́lẹ́ bẹ́ẹ̀ ọ̀nà fi ń là téèyàn fi jẹ́ èèyàn, téèyàn fi yògbó ẹ̀ lóòlé ajé.
Tó bóyá yìí náà ní béèrè láti bí bàbá Adákẹ́jà, bàbá bá ní fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn síta, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá sọ, wọ́n ní nǹkan wà nílẹ̀ Yorùbá, ẹni tó bá béèrè ní òrì. Bàbá náà máa ń sọ̀rọ̀ kan wípé ẹ̀gọ́ ní ń pọ̀ ọ̀pọ̀lọpọ̀, pé n tí èèyàn bá fẹ́ èèyàn béèrè ni, ẹnu ẹni la fi Ní ìjẹ́ ẹnu ẹni láti fi pe tèmi dire.
àfi kọ́ mi jẹ́.
N tí èèyàn bá fẹ́ lèèyàn ó béèrè. Bàbá, ẹ bá ní fi ọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ yín síta tí yóò lọ.
Ìjẹ̀bú ní kọ́mọ òun kúnlé abẹ ọlọ́sàn yóò kúnlẹ̀ ẹnu lọ kéékèèyàn ò lè là ó. Babaláwo dàbí lọ́ọ̀yà ni.
Ẹ pè wá, ẹ bí èyí tẹ́ wá fẹ́. Kéèyàn sá ti mọ́ lò, kéèyàn mọ́ lò láburú pé wàá fẹ́ ọmọlàkejì gbogbo tèmi ṣe, kó o dáàbò bo rẹ, kó o jẹ́ èèyàn, kó o rí ayé wá, kó o ráyé ṣe, kó o gbé nǹkan rẹ ṣe. Kí ló dé tí èèyàn ò ní la o bàbá ẹ̀ka bẹ́ẹ̀ kaba ẹ̀ mọ̀ fẹ́ ṣe bọ́ lọ́run ló déwé?
Ẹ́?
Ṣe bọ́ lọ́run ló déwé? Ọlọ́run ló dégbò. Nígbà tí Ọlọ́run mọ̀ pé kó wúlò, kí ló dá sí? Gbogbo ògùn tá a sì ń lọ abẹ́rẹ́ tá à ń gbà ọ́, àwọn légbé àtẹ̀gbò náà ní iná sọ́dà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Bàbá mi lọ́kàn ni bàbá mi bá mi sọ̀rọ̀. Mo lè béèrè ìwé kan lọ́wọ́ wọn. Wọ́n ní bẹ́ẹ̀. Mo ní bàbá mi, mo ní kéde tẹ́gbẹ́ fi pọ̀ báyìí. Wọ́n ní lọ́sẹ̀ òfin oko.
Ní.
Ọ̀sẹ̀ wọ́n ní òfin oko ní ìfi sàgbẹ̀. Wọ́n ní tọ́wá jẹ́wé ilé ògùn, tọ́wá jẹ́wé ilé ògùn, tọ́wá jẹ́wé ilé ògùn. Wọ́n ní lọ́sẹ̀ òfin sàgbẹ̀ ní òfin oko. Wọ́n ní gbogbo ewé náà lò ó káyọ̀ kú ṣe mọ̀ sí lọ́sọ̀tọ̀ọ̀tọ̀. Ejò bú yẹn jẹ, èèyàn pè òun ejò jáde.
Ẹ wá ní èsì nǹkan.
Wọ́n yìnbọn mọ́ yàn, èèyàn pè àyà bóde, ẹ̀ta bóde.
Ẹ wá ní èsì nǹkan.
Ẹ̀wá ní òsì nǹkan. Wọ́n fi yàn ṣe pé kò ojútùú ilé ayé. A sì sọsẹ fún ọwọ́ ẹ̀ náà jáde agbọ̀n ọ̀rọ̀ ẹ̀ tó. A ṣe tutù ọ̀rọ̀ gbọ́.
Ẹ̀yìn ń dùn ọ́, àṣírí.
A sì oyin fọ́. Àwọn àyẹ̀mọ̀jà para wa mọ́, ẹja fọ̀ lọ ẹni tó gbọ́n tó lóye. Nígbà kan lọ́wọ́ ẹlẹgbẹ́ mi kan wá pè mí, ìfẹ́ máa dákọ̀ ayé mọ̀ wọ́n láwọn alídákẹ́jà bí èso mọ́ kì mí, ẹgbẹ́ mi dákẹ́jà bí èso ìjàbẹ́ ní kọ̀ọ̀tọ́ ẹni tó ń tìǹú gbọ́ tí ti òjò ọ̀nà àmọ́lẹ́gbẹ́ mi ẹ̀ka àwọn ẹ̀sìn jí ni. Ẹni bọ̀ lọ́wọ́ àmú nínú ilé ni ọlọ́yà àwọn kan láti bí ọ̀sẹ̀ kan yìí fífọ́mọ̀ ni ó ti lọ. Ìfẹ́ máa dáàpọ̀ ẹ̀sìn wọn pé bóyá èèyàn tábùkù ẹ̀sìn, èmi tábùkù ẹ̀sìn tó ka ikú ọmọ tó gbé lọ. Wọn ló ti lọ bí ó ti rán ní kọ̀ọ̀rọ̀ gbọ́ o. Wọn ní lẹ́nu mọ́ tà pé wọ́n sá ti mo ní ẹ máa gbé bọ̀ gbẹ́rẹ́ kan ní láwùjẹ láyé.
Ọgbọ́n mọ́.
Gbẹ́rẹ́ kan ní láwùjẹ òun yóò fọmọ láyé kó jẹ́ pọ́n mú rẹ, ó fi jẹ́ pé ẹjẹ́ gbàgbé. Kí ló dé táwọn ṣe àwọn Yorùbá wọn ṣe bálabàlá? Ẹjẹ́ tọ́jú ara wa. Kí ló dé? Ikú gbọ́dọ̀ ní pa o.
Bàbá, ẹ bá ní fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tán lè pè mí tí ń gbè mí ní pè àlòkọ àlòdó. Bí ọdún 10 mo ti jókòó ti sẹ́yìn, kò sì bú wá lọ́ọ́ rí.
Àtúpẹ́.
Nígbà pé ọ̀nà tán bàbá ní àtọ̀.
Nẹ̀ntọ́.
Sẹ́gun mú máa sọ béèyàn lówó sóògùn owó àwọn máa gbé wá àdànù ẹ̀ máa kó lórí igun ìmọ̀. Àmọ́ mọ́ mú òkú kéèyàn dá kéèyàn ráyè ṣe. Abákẹ́sì yá kọ́ adé ọ̀nà ẹjọ́ mẹ́ta yìí wọ́n wá jókòó ni. Ẹ wá sọ pé ó dìde ni ó dìde. Ẹ lọ mi wàá wá dọ̀ mí, mo sì lẹ́ẹ̀kan rẹ̀. Mo ní àwọn ti lọ síbí, mo ní bó ní kọ̀sán. Mo ní túbọ̀ gan wá wò, mo ní bò ló ṣe jẹ́. Ó ní jà ayé ni a sì bá ṣe tutù. Ara àwọn sì yà. Kò sí tó kọjá ètùtù. Bàbá tèmi sọ fún mi, a ní kò sí tó kọjá ètùtù. Ẹgbẹ́ èèyàn bẹ̀ wọ́n ni, wọ́n sì gbẹ̀bẹ̀.
Wọ́n tù wọ́. Ọ̀yá, ẹ̀rọ ìbánisọ̀rọ̀.
Ẹ̀rọ bá ní sọ̀rọ̀ mi tán lè pè mí sí tí ń gbé 070 77 25 19 30.
Lẹ́ẹ̀kan sí, bàbá.
070 72 25
070 77 25 19
19 30. Ẹ pè mí, ẹjẹ́ àjọsọ kìíní bẹ́ẹ̀.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ nìyẹn. Ara àwọn tí wọ́n fẹ́ lo WhatsApp.
WhatsApp àmì ẹ̀ ń bẹ náà.
Tí wọ́n fẹ́ bá sọ̀rọ̀. Yà.
081
081
54 26 59 80.
54 26 59 80. Lẹ́ẹ̀kan sí.
80 àtọ̀dọ́ ní o, 80.
Lẹ́ẹ̀kan sí, àbá.
081 54 26 59 80.
081 54 26 59 80. Ká tọ́jú ara wa.
Ẹja yìí láfilẹ̀ jáde mi ọlájọ lè jẹ́ mi yìn ògùn. Bàbá tẹ̀wọ́n kù ti kú ní ìsìn ọlájọ wọn ní dákẹ́jà ó kù bí ọdún kan tẹ́wọ́n kù. Wọ́n ní ayé níka o, wọ́n ní kàláyé o.
Tọ́jú ara ẹ o.
Ó kù bí ọdún kan, wọ́n ní mọ́gbà alẹ́ yẹn o. Wọ́n nínú jìnnà. Wọ́n ní múníkà, wọ́n ní ògbóhùn àṣebí o. Wọ́n sì wọ́n ní kí n mọ̀ dára dóbìnrin. Ìfẹ́ mọ́ sọ yẹn tó rán ní ìyá wa, ara wọn láti jáde. Wọ́n ní mọ̀ dára dóbìnrin o.
Ọ̀rọ̀ ọjọ́ mẹ́rin wa.
Ọ̀rọ̀ ọjọ́ ká fi pamọ́.
Tó adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ̀lé ń gbọ́ wá káàkiri àgbáláyé lórí ìkànnì wa Otasansan TV. Mo lérò wípé ẹ ti mú tiyín gẹ́gẹ́ bí èmi náà ṣe mú tèmi lórí àwọn àlàyé àtúpalẹ̀ ọ̀rọ̀ tí bàbá Dákẹ́jà tí wọ́n ti ń bá wa sọ látàárọ̀. Bóyá yìí náà ní béèrè tàbí ohun tẹ́ fẹ́ bí bàbá Adákẹ́jà, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn náà ni ẹ̀ ń wò lójú móhùnmáwòrán yín yẹn. Bóyá yìí wá wò wípé ẹ fẹ́ ràn wá lọ́wọ́ Bá a ṣe ń lọ sókè sódò, bá a ṣe ń lọ, bá a ṣe ń bọ̀, tá à ń lọ káàkiri fún iṣẹ́ ìwádìí lórí àwọn nǹkan ilẹ̀ Yorùbá tí àwọn baba ńlá wa tí wọ́n fi ń ṣèṣúra. Ẹ fẹ́ kún wa lọ́wọ́, ẹ fẹ́ ràn wá lọ́wọ́, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè ní bá mi sọ̀rọ̀, 07063291779, 07063291779, ó ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tèmi. Títí ìgbà míì tá a tún pàdé, bàbá, ẹ bá ní súre fáwọn tó Àṣẹ o.
Àdúrà wọ́n gbà, ojú òní tí a ò. A ní owó tí o.
Àṣẹ o.
Ifá kan ló ní ọ̀sá ọ̀sẹ́ ẹlẹ́yẹ, ọ̀sá wò.
Sáwò.
Ìwòrìwòwò.
Ìwòrìwòwò.
Ìta wájọ wò.
Níta wájọ wò.
Gígún ní gún.
Igun ní gún.
Ní kájúbà ayé lẹ́ẹ̀mẹ́ta.
Wọ́n ní kájúbà ayé lẹ́ẹ̀mẹ́ta.
Kájúbà èèyàn lẹ́ẹ̀mẹ́ta.
Kájúbà èèyàn lẹ́ẹ̀mẹ́ta.
Ká sọ pé àyọ̀jọ̀ ta wa lọ.
Ká sọ pé àjọjọ pa wa Ọ̀tá alé.
Ọ̀tá alé. Ọ̀tá oko.
Ọ̀tá oko.
Ọ̀tá inú ilé.
Ọ̀tá inú ilé.
Àyọ̀jọ̀ lọ.
Àṣẹ o.
Ọ̀tá òní lẹ́yìn wa o.
Àṣẹ o.
Á lè kí ọ̀tá o.
Àṣẹ o.